Àwọn tí wọ́n wà lẹ́yìn Aláàfin tí wọ́n wí pé olórí aládé gbogbo, nígbà tí wọ́n bá dé ààfin Ọọ̀ni, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í pariwo bẹ́ẹ̀, àti pàápàá lójú ìwòye tèmi, tójú bá kojú, ẹnu máa ń rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni.
Bójú bá kojú,
ẹnu a máa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Tó ń túmọ̀ sí pé ilé náà sọ báyìí ni pé
tí wọ́n bá débẹ̀, mo mọ̀ yìí pé wọ́n lè débẹ̀, wọ́n máa wá pariwo Aláàfin pé olórí aládé gbogbo. Mo mọ̀, èmi mọ̀ pé wọ́n lè pariwo bẹ́ẹ̀.
Pé ó dá yín lójú.
Ẹ jẹ́ bí Ọlọ́run ò ní fi kú pa wá, kò dẹ̀ ní fi àìsàn burúkú kò ní fi gbé wa dé.
Àmín.
Ẹ rí nǹkan tí mo bá yín sọ yìí pé tí wọ́n bá wọ ibẹ̀, wọ́n lè pariwo olórí aládé gbogbo. Ìyẹn ni ó fi jẹ́ ká mọ irú àṣẹ tí Aláàfin tó ń pa fún àwọn ọmọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ìyẹn láàfin tí wọ́n á mọ irú bí Aláàfin bí wọ́n ṣe ní àṣẹ tó lórí àwọn tí wọ́n jọba lé lórí. Bẹ́ẹ̀ ni. Bá jẹ́ pé àwọn tí àwọn jọba lé lórí ni wọ́n ń pàṣẹ fún wọn, á rí níjọ́ náà nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kígbe irú nǹkan báyìí. Tó bá jẹ́ pé àwọn ni wọ́n ń pàṣẹ lé àwọn tí wọ́n jọba lé lórí, ẹ rí i pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní wáyé. Lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ṣe bí ohun tí ó kẹ́yìn ìyàwó nílé ọkọ níjọ́ ìgbéyàwó, téèyàn bá sọ, wọ́n ó dagi lu onítọ̀hún pa ni. Bẹ́ẹ̀ ni.
N tí ó gbẹ̀yìn ìgbéyàwó.
Nílé ọkọ, níjọ́ tí èèyàn bá sọ, níjọ́ tí wọ́n téèyàn bá sọ níjọ́ wọ́n ń ṣègbéyàwó, wọ́n á dagi lu tọ̀hún pa Ọ̀yà ṣe kéèyàn sọ nígbà ìyàwó yìí, ilé ọkọ ẹ̀ yìí o, ilé ibi tó kù sí ni o.
Kí ni nǹkan náà o? Ẹ̀rí lẹ́gbọ́rọ̀ gbà o.
Ikú náà ní gbogbo ẹ̀yìn nílé ọkọ tó ń lọ yìí o. Ṣé wọ́n á dági lu tọ̀hún pa ni? Bẹ́ẹ̀ náà.
Kò ní fara rí.
Bẹ́ẹ̀ tàbá máa gbàdúrà pé ó dá o, ẹ bí ẹ bàrà yín kalẹ̀ gbẹrẹgbẹrẹ, bí bá kalẹ̀ gbẹrẹgbẹrẹ yẹn, kí ni?
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lónìí industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Yorùbá wípé àfihàn ní ìdí introduction, intro mímọ̀ láàrin ìjà tẹnitẹni tàkísà ń tààtàn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè yan wa gẹ́gẹ́ bí mo ti máa wí, nítorí pé àwa lè yan yín, ẹ̀yin lè yan wa. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Lórí ètò tòní, mo tó kí yín lóní kẹ̀ǹkẹ́lúkẹ́ ajá balẹ̀ lètò yìí o, àfi bíi tẹmu kọ́lọ́kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Wọ́n wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ọ̀pọ̀ tí ń pè mí pé ìgbà wo bá bóun wá sórí ètò, mo ti bá yín gbé wọn wá o. Mo kí yín, bàbá
olóyè. Ẹ ṣé, a dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé. Èmi a máa wí pé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa yẹn, Olódùmarè á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Akúkú lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri. Ẹ ṣé púpọ̀.
Àmín.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ìdùnnú wọn hàn nígbà tí wọ́n gbọ́ tí Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọba Ọ̀wọ́adé, tí wọ́n ń sọ pé àwọn ti sọ fún àwọn security àbí PA àwọn láti contact àwọn PA àwọn aṣojú Ọọ̀ni Ilé-Ifẹ̀ láti lè fi mú ọjọ́ tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Ọọ̀ni. Nígbà tí ìbéèrè kan jẹ jáde látẹnu Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, tí àpèjà wọn jẹ́ asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, wọ́n ní kí n bàbá ọlọ́rọ̀ gan ó ṣe. Wọ́n ní mọ̀ béèrè béèrè yẹn lọ́wọ́ Aláàfin. Aláàfin fún wọn ní èsì yẹn, tó sì ní bó ti jẹ́ nìyẹn o, pé ṣùgbọ́n àwọn fẹ́ kí bàbá dé láti Kyrgyzstan àbí kí wọ́n porúkọ orílẹ̀-èdè yẹn, káwọn tó lè mọ ọjọ́ tí ó bọ̀ sí. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, àwọn kan bẹ̀rẹ̀ sí fòfáyọ̀, wọ́n ní, "Ah, Ọlọ́run mọ̀ ṣe o, Aláàfin ó padà lọ bá Ọọ̀ni lẹ́yìn coronation àti lẹ́yìn bí wọ́n ṣe ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn ọba aládé àtàwọn èèyàn kan ní Nàìjíríà." Ọ̀rọ̀ yìí, ìhà oríṣiríṣi ni. Àwọn kan ní òdùn máwọn ná tó pé àsìkò yìí ni wọ́n ṣẹ̀ ń lọ sọ́dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ sì rèé, kò ní kòkè kó kanlẹ̀. Wọ́n ló tún níbì kan téèyàn tún gbọ́dọ̀ gbé kà gẹ́gẹ́ bí àgbàlagbà olóyè tẹ́ ẹ ti pẹ́nu ayé, tẹ́ ẹ sì tún wà ń pò ipò olóyè ìyẹn nínú ìlànà ti lọ́balọ́ba yìí. Àgbáyé ò ní tán lórílẹ̀ o.
Ẹ ṣé.
Ǹjẹ́ káwọn èèyàn máa dunnú báyìí?
Ẹ ṣé. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín fún kó lè dà eléyìí tí gbogbo wa ń bá kiri, eléyìí tó jẹ́ pé ẹ mú ní ọ̀kúnkúndùn. Lágbára lọ́wọ́ Elédùmarè, ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ kò ní mẹ́rí.
Àmín.
Agbára lọ́wọ́ Ẹlẹ́dàá, iléeṣẹ́ yín náà, òkè òkè báyìí lẹ mú ru sí, òkè òkè náà ni ẹ máa lọ.
Àmín.
Agbára lọ́wọ́ Ẹlẹ́dàá.
Àmín.
Màá pín nǹkan tí ẹ sọ yìí, ìbéèrè tẹ́ béèrè yìí, màá ṣe ní ẹlẹ́ka mẹ́ta.
So á jẹ́ ẹlẹ́gbàá mẹ́ta bẹ́ẹ̀.
Ní àkọ́kọ́, ẹ̀ka kìíní, òun náà ní pé ẹni ṣé àwọn èèyàn ń dunnú ní orí ẹ̀ tó a lè dunnú lórí ìgbésẹ̀ yẹn tó ti yé yín sìn wípé Aláàfin wọ́n fẹ́ lọ rí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ní pé ṣebí bẹ́gún bá ṣubú, idán náà ní í dà.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ wípé tí ó bá dà bẹ́ẹ̀, àgbàlagbà wọ́n máa ń fi ọgbọ́n ṣe é náà ni. Ọlọ́run ò ní dójú tì wá. Ọlọ́run ò ní dójú tì wá. Ẹ rí i pé nígbà tí ọ̀rọ̀ bá fẹ́ tó ti fẹ́ pakasọ, wọ́n gbégbèsè pé àwọn fẹ́ lọ rí bàbá wa Ọlọ́ọ̀fin.
Ọọ̀ni.
Ọọ̀ni. Ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ dàbí rẹ̀, òun náà ni wípé bàbá wa Aláàfin, gbogbo nǹkan tí à ń sọ, a rí wípé wọ́n ń kẹ́tí sílẹ̀ láti gbọ́ràn sí àwa ọmọ Oòduà. Wọ́n kẹ́tí, wọ́n ṣetán láti gbọ́ràn sí wa lẹ́nu ni. Náà ni irú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn. Ṣé rí i pé mo ṣe ní ẹlẹ́ka mẹ́ta tí kò ní jẹ́ pé ká fi fì sí ibì kan, ká fi fojú wò wọ́n ní òpòóró ọ̀nà kan, kò ní dá pé ká fojú wò wọ́n ní òpòóró ọ̀nà kan.
Ọ̀dà, nígbà tí fídíò yẹn jáde, mo wo àwọn comment section. Ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n ní tá a bá gbépo wò, tá a gbómi wò, wọ́n ní èèyàn ò mélèé tó wúwo jura wọn lọ. Wọ́n ní Aláàfin ti gbé Ọọ̀ni wò, wọ́n sì rí pọ̀ ní wúwo ló jẹ́ fẹ́ padà lọ ṣàbẹ̀wò yìí. Ẹ gbọ́, ṣe bẹ́ẹ̀ lórí?
Ṣe rí, lóòótọ́, bàbá náà ni bàbá ó máa jẹ́. Bẹ́ẹ̀ ni, bàbá ni bàbá ó máa jẹ́. Kò sí bó ti wù kó rí.
À ń sọ̀rọ̀ lórí àpèrè tí wọ́n jókòó sí ni, kì í ṣe pé lórí individual àwọn tí wọ́n wà ńbẹ̀ ni à ń sọ̀rọ̀ lé lórí, bí kò ṣe orí àpèrè tí wọ́n jókòó sí yẹn. Kò sí bí a ṣe fẹ́ ṣe tí ó jẹ́ pé a wà sọ pé a mú orí náà ló kù lá máa fi rìn, tá a fi ẹ tá a wà ní ẹsẹ̀ á kọ sókè. Bàbá náà ni bàbá jẹ́ lọ́jọ́ gbogbo. Comment tí ẹni yẹn, nǹkan tí ẹni yẹn sọ yẹn, ní ọ̀nà tẹ́mi fẹ́ gbé gbà náà ni pé kò sí bó ti wù kó rí, ìdí bàbá náà ni ọmọ máa bá kínní. Kò sí bó ti wù kó rí, olórí náà lolórí ó máa jẹ́ lójú ìwòye tèmi.
Lójú ìwòye tí Gbàǹkangbè ọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ó dáa, nígbà tẹ́ sọ̀rọ̀ kan ní bàbá ni bàbá ò máa jẹ́. Táwa wo àlàyé yẹn, ó túmọ̀ sí pé ẹnìkan ni bàbá fẹ́nìkan. N tẹ́ ń sọ báyìí ni pé ṣé Ọọ̀ni ni bàbá fún Aláàfin?
Nínú àwọn ìtàn tí a ti àtẹnudẹ́nu eléyìí tí a ti gbọ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ Oòduà àti ìṣẹ̀dálẹ̀ orí ilẹ̀ ayé, nínú àwọn ọ̀rọ̀ àtẹnudẹ́nu eléyìí tí à ń gbọ́, a rí wípé ètò nkórí nínú gbogbo nǹkan tá a gbọ́ náà nínú ìtàn Ifẹ̀, olórí ní í ṣe fún gbogbo ìlú kílùú tó ń kó wà. Ifẹ̀ ní jẹ́ olórí. So bàbá sọ pé Ifẹ̀ ní olórí gbogbo ìlú kílùú tó ń kó wà lórílẹ̀ ayé, táwa ní bàbá. Nígbà wọn ní Ifẹ̀ òye níbi tójúmọ́ ti ń mọ́ wá sílé ayé, tó gé wa la fẹ́ sọ.
Ó dáa, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà tá a bá wo àwọn fídíò, pàápàá lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, tí Aláàfin bá lọ ibì kan tàbí Aláàfin wà níbì kan tàbí Aláàfin sọ̀rọ̀ tàbí wọ́n dárúkọ Aláàfin níbi táláàfin wà, àwọn tí wọ́n jẹ́ bí ẹmẹsẹ̀ Aláàfin, wọ́n sábà máa ń fọ nǹkan lẹ́nu. Wọ́n ní olórí aládé gbogbo, olórí aládé gbogbo. A sì ti sọ pé ẹnìkan bàbá. Kí ni ẹ rí sí gbólóhùn yẹn?
Ẹ ṣe.
Ó ní ìdí mo béèrè béèrè yẹn, ṣùgbọ́n ẹ bá dáhùn tán máa tó béèrè.
Alára náà ní gbára ga, bákùkọ adìyẹ bá fẹ́ wọ pálọ̀, á bẹ̀rẹ̀.
Sóga tó.
Á ní kó rí òun máa gba fẹ́rẹ́mù lókè. Ẹ rí i pé ọ̀rọ̀ tẹ béèrè yẹn, nínú nǹkan tí mo sọ yìí, ó yẹ kẹ́ ẹ ti mọ nǹkan tí àwọn tí wọ́n wà lẹ́yìn Aláàfin tí wọ́n ń ṣe.
Ó dáa, ẹ mọ̀ wọ́n pé ń tẹ́ dúró fún, ń tí ìkànnì náà sì dúró fún nìyẹn, òun ni pé kí àlàáfíà dé bá ilẹ̀ káàárọ̀ oòjíire wa yìí, kí ìṣọ̀kan wà, kífẹ̀ẹ́ wà, kálàáfíà ó sì máa lọ bẹ́ẹ̀, kó máa wà bẹ́ẹ̀ nílẹ̀ yìí. Láìpẹ́, ìrètí wà pé Aláàfin ó lọ yọjú sí Ọọ̀ni Ilé-Ifẹ̀. Wọ́n bá wá débẹ̀, àwọn tí wọ́n ń tẹ̀lé wọn yìí, wọ́n máa ń pariwo pé olórí aládé gbogbo nínú ààfin Ọọ̀ni lásìkò tí àwọn méjèèjì jọ wà ń jókòó, kí ni ká máa retí?
Ẹ ṣé, ẹ ṣé. Àwọn tí wọ́n wà lẹ́yìn Aláàfin tó ń wí pé olórí aládé gbogbo, nígbà tí wọ́n bá dé ààfin Ọọ̀ni, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pariwo bẹ́ẹ̀, àti pàápàá lójú ìwòye tèmi, tójú bá kojú, ẹnu máa ń rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni.
Bójú bá kojú,
ẹnu a máa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Tó ń túmọ̀ sí pé ilé náà sọ báyìí ni pé
tí wọ́n bá débẹ̀, mo mọ̀ yìí pé wọ́n lè débẹ̀, wọ́n máa wá pariwo Aláàfin pé olórí aládé gbogbo. Mo mọ̀, èmi mọ̀ pé wọ́n lè pariwo bẹ́ẹ̀.
Pé ó dá yín lójú?
Ẹ jẹ́ bí Ọlọ́run ò ní fi kú pa wá, kò dẹ̀ ní fi àìsàn burúkú, kò ní fi gbé wa dé.
Àmín.
Ẹ rí nǹkan tí mo bá yín sọ yìí pé tí wọ́n bá wọ ibẹ̀, wọ́n lè pariwo olórí aládé gbogbo.
Táyé Kẹ́hìndé ní àwọn bímọ ìbejì, bá a ṣe lákọlá lábo, ká wá sọ pé wọ́n pariwo olórí aládé gbogbo ńkọ́?
Ẹ ṣe, tí wọ́n bá pariwo olórí aládé gbogbo nínú ààfin Ọọ̀ni, ìyẹn ni ó fi jẹ́ ká mọ irú àṣẹ tí Aláàfin tó ń pa fún àwọn ọmọ ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ìyẹn láàfin tí wọ́n á mọ irú bí Aláàfin bí wọ́n ṣe ní àṣẹ tó lórí àwọn tí wọ́n jọba lé lórí. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ ń sọ báyìí ni pé àwọn téèyàn jọba lé lórí tún lè láṣẹ lé?
Tó bá jẹ́ pé àwọn tí àwọn jọba lé lórí ni wọ́n ń pàṣẹ fún wọn, á rí níjọ́ náà nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kígbe irú nǹkan báyìí. Tó bá jẹ́ pé àwọn ni wọ́n ń pàṣẹ lé àwọn tí wọ́n jọba lé lórí, ẹ rí i pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní wáyé.
Ní wáyé.
Kò ní wáyé, kò ní wáyé. Nítorí èmi nì nínú agboolé mi tí mo wà yìí, kí wọ́n á sọ pé nǹkan báyìí ni mo fẹ́, kí àwọn ìyàwó àbáwọn ọmọ kí wọ́n á sọ pé bàbá, nǹkan tẹ́ ẹ wí yẹn kò rí bẹ́ẹ̀ o.
Rárá o.
Tí kì í dẹ̀ ṣe pé àṣẹ tí mò ń pa yẹn kì í ṣe pé àṣẹ tí ó lòdì tó lè gbé èèyàn ṣubú kọ́ ni. Àṣẹ tó lè tún ìgbésí ilé ayé wọn ṣe ni kí wọ́n á sọ pé kò rí bẹ́ẹ̀, á jẹ́ pé mi ì ṣe olórí inú ilé ni. Á jẹ́ pé Á jẹ́ pé àwọn ni wọ́n ń ṣọkọ mi.
Gígẹrẹwu.
Àbí ìyẹn ní àfimọ́ gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ikú bàbá yèyé, ọmọ kúdíkù ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn dárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ ọgbá, ọmọ àwo, ìyẹn là á fi mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́.
Tó túmọ̀ sí pé ẹ sì nígbàgbọ́ pé Aláàfin sì ní ń pàṣẹ, pé kì í ṣe àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Tí wọ́n bá lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ààfin Ọọ̀ni, a jẹ́ pé àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ tí àwọn tí Aláàfin jọba lé lórí ni wọ́n ń pàṣẹ fún ẹni tó wà lórí àpèrè nìyẹn o.
Tọ́, àwọn èèyàn náà ń wò wá, fídíò yìí kò sì ní parẹ́ títí láé. Ó dà, ẹ ṣeun fún eléyìí. Ṣẹ́rí a máa ń pẹ́ gbọ́n ni wọ́n ní ẹnìkan ìpé gọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Àkàndá, ọ̀rọ̀ Awíkonko, màá kàn fẹ́ kẹ́ ẹ fún wọn ní àmọ̀ràn torí akitiyan iṣẹ́ ni kéèyàn ó tó bọ́ sórí amóhùnmáwòrán kó máa sọ àwọn ọ̀rọ̀ kan, kó wá di pé wọ́n ń fìyàn làkàlàkà ní ìgbà téèyàn lọ ṣàbẹ̀wò eléyìí tó kọjá tí wọ́n lọ ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ kábíyèsí Olówù Kúta. Kí ni tí ẹ lè sọ fún wọn gẹ́gẹ́ bí àmọ̀ràn ní ṣókí?
Ẹ mo sọ náà ní ìjẹlò náà, aṣọ náà nígbà tí mo dẹ̀ rí èsì eléyìí tí èèyàn wa Awíkonko tí wọ́n fi lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ hàn pé nínú àwọn nǹkan tí mo ti sọ, mo ti sọ pé àwọn akéwì pé Ọlọ́run fún wọn ní ọpọlọ tó pé gan. Nínú gbogbo ẹ̀, mo gbọ́ látòkè délẹ̀, mo kan sára pé nǹkan tí mo sọ nípa àwọn akéwì àtàwọn akọrin gbé ó yọ nínú èsì tí Awíkonko tó fọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Advice mi gẹ́gẹ́ bí ìmọ̀ràn òun náà ni pé kí Awíkonko kó dúró lórí òtítọ́, kó dẹ̀ kó má jẹ́ kẹ́sẹ̀ òun, kó má jẹ́ kó shake. Bẹ́ẹ̀ ni, olódodo a máa láyà bíi kìnìún, àmọ́ Kí ó fi ojú balẹ̀ kó lè máa rí mú un, kó má wò pé gbogbo àwọn tí wọ́n ń sọ pé "Ah, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀," kó má rò pé gbogbo wọn ni ló wà lẹ́yìn ẹ̀ lóòótọ́. So kó máa fura bẹ́ẹ̀.
Ó dáa. Lóde ìsìn, lásìkò tá a wà yìí, oríṣiríṣi ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn kan tiẹ̀ wà, wọ́n á ní blogger, àwọn kan wà, wọ́n á ní presenter, ìyẹn broadcaster, àwọn kan wà, journalist. Gbogbo ẹ̀ tiẹ̀ ti wá dàrú papọ̀, èèyàn fẹ́ mọ ìyàtọ̀ wọn mọ́. Irú èmi báyìí, agbóhùnsáfẹ́fẹ́ tá a mọ̀ sí broadcaster ni mí, journalist sì ni mo tún jẹ́. Bẹ́ẹ̀ ni, oníròyìn. Bí mo ṣe lè ṣe lórí rédíò náà, mo lè ṣe lórí tẹlifíṣàn. Irú àwọn yẹn pàápàá, àwọn tẹ́ pé wọ́n kàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọn mọ ọ̀rọ̀ kan láì sọ wọn ṣe, kí ni tẹ́ lè sọ lórí ẹ̀ fún àmọ́ ó lè gbà wọ́n yẹn náà?
Ẹ ṣe. Tó bá jẹ́ pé irú wa yìí náà, kí Ọlọ́run máa fún wa ní làákàyè tó pé náà ni, àwa náà bá ti máa lọ gbé nǹkan kan jáde, á là ń sọ̀rọ̀ láì mọ̀ yìí pé àwọn nǹkan kan sọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi iṣẹ́ sílẹ̀ fún ẹni tó bá kọ́ṣẹ́ yẹn, tó mọṣẹ́ yẹn ní ṣíṣe. Kí ló dé tẹ́mi náà lọ open YouTube channel kí n sọ pé mò ń sọ̀rọ̀? Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin àtàwọn míì ni wọ́n máa ń pe olúwa rẹ̀ tí wọ́n máa ń interview wọn? Ṣebí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ṣebí ká gbé kámẹ́rà, ká dẹ̀ máa sọ̀rọ̀, àbí ká dẹ̀ post ẹ̀? Ẹ rí i pé akọ́ṣẹ́mọṣẹ́ ó yàtọ̀ sí pé ẹni tó kàn rí pé wọ́n ṣe nǹkan, ó kàn déédéé bọ́ síbẹ̀, òun náà bẹ̀rẹ̀ sí ṣe. Àwọn yẹn lẹ́rìí tó jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, ọ̀rọ̀ tí kò mú àlàáfíà wá ni. Ẹlòmíràn kan sọ̀rọ̀, tí n bá tiẹ̀ wo channel ẹlòmíràn, á kàn sọ̀rọ̀ jàbàtà, má kàn gbá hàn. Ẹlòmíràn á kàn búyàn bí ẹni pé tó bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ síyàn, fi ọgbọ́n. Àwọn ọgbọ́n wà téèyàn lè fi sọ̀rọ̀ síyàn tó jẹ́ pé tẹ́ni ẹni tó sọ̀rọ̀ síyàn, tó bá jẹ́ pé òun náà lóye, á mọ̀ pé ẹni yìí ó ń sọ̀rọ̀ sí òun ni. Àmọ́ nígbà tó jẹ́ pé a bá ní fi iṣẹ́ fún oníṣẹ́, lẹ́yìn gbogbo wa náà la fẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ìyẹn ló ń fa gbogbo irú àwọn rúkèrúdò eléyìí tí ẹ̀ ń rí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ kọ́ṣẹ́, tẹ́ ẹ mọṣẹ́ nípa nǹkan yìí, ẹ rí i pé àwọn channel yín ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ sí gbogbo irú àwọn irúfẹ́ àwọn èèyàn tẹ́ ẹ dárúkọ yẹn.
Ó dà, ìyẹn gbọ́n tìta òjókòó. Ẹ ṣe. Ẹ mo fẹ́ ká tún bójú wo nǹkan kankan. Ọ̀rọ̀ nípa ìgbéyàwó, Ọlọ́run ọba ló gbé lẹ̀, gbogbo wa la sì mọ̀ bẹ́ẹ̀. Fẹ́ni tí ò bá mọ̀ bẹ́ẹ̀, tó bá ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́, Ọlọ́run ọba ló gbé ìgbéyàwó sílẹ̀. Ó sì jẹ́ nǹkan ayọ̀, ṣùgbọ́n ìrètí ọ̀pọ̀ ni pé béèyàn bá ti ṣègbéyàwó, kéèyàn bára ẹni kalẹ̀. Ṣùgbọ́n ṣàdédé nǹkan yí, torí wọ́n ní bíríbírí lomi ń yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà. Wọ́n ní ọ̀nà ẹnu a máa padà ábẹ́lẹ̀ ń tà sí ọ̀nà oko a máa padà ábẹ́lẹ̀ ń tà sí ọ̀nà ẹnu. Tó ń túmọ̀ sí wípé nǹkan máa ń yí ńgbà míì tí ìpínyà tàbí ìkọra ẹni sílẹ̀ fi lè wáyé nínú ìgbéyàwó. Ọ̀rọ̀ tí ìlú mọ̀ọ́ká òǹṣeré tíátà tó tún ń gbóhùn sáfẹ́fẹ́ lójú òpó ayélujára, àǹtí Bíọ́lá Adébáyọ̀ tá a mọ̀ sí Bíọ́lá Báyọ̀, tí wọ́n kéde ẹ̀ láìpẹ́ yìí, àwọn èèyàn kan ní ó bá wọn lójijì ṣá, wípé pẹ̀lú bí àǹtí yìí ṣe jẹ́jẹ́, tá máa sọ̀rọ̀ jẹ́jẹ́ gbogbo ẹ̀, pé ó ṣe wá máa pé eléyìí tún gbẹ̀nu tán o. Ṣùgbọ́n àwọn kan ní àwọn bá wọn yọ o, torí pé wọ́n mórí bọ́ kúrò nù ìjìyà kálùyàn lónìí, kálùyàn lọ́la, kágbáyàn kùmọ̀. Wọ́n ní Ọlọ́run ló kó wọn yọ. Ọ̀rọ̀ wa leléyìí o, kí ni n tẹ́ ẹ lè sọ lórí ẹ̀ ní kúkúrú? Pàápàá àwọn èèyàn tó ń sọ pé Wọ́n ń bára wọn jà ni, wọ́n ń nara wọn ni?
Ọ̀rọ̀ tí ẹ dá lé yìí lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ṣe bí ohun tí ó kẹ́yìn ìyàwó nílé ọkọ níjọ́ ìgbéyàwó, téèyàn bá sọ, wọ́n ó dàgì lu onítọ̀hún pa ni. Bẹ́ẹ̀ ni.
N tí ó gbẹ̀yìn ìgbéyàwó.
Nílé ọkọ, níjọ́ tí èèyàn bá sọ, níjọ́ tí wọ́n téèyàn bá sọ níjọ́ wọ́n ń ṣègbéyàwó, wọ́n á dági lu tọ̀hún pa Ọ̀yà ṣe kéèyàn sọ nígbà ìyàwó yìí, ilé ọkọ ẹ̀ yìí o, ilé ibi tó kù sí ni o.
Kí ni nǹkan náà o? Ẹ̀mí lẹ́gbọ́rọ̀ gbà o.
Ikú náà ní gbogbo ẹ̀yìn nílé ọkọ ẹ̀ tó ń lọ yìí o. Ṣé wọ́n á dági lu tọ̀hún pa ni? Bẹ́ẹ̀ náà.
Kò ní fara rí mọ́.
Bẹ́ẹ̀ tàbá wá gbàdúrà pé ó dá o, ẹ fi sùn ẹ bá ẹ bàrà yín kalẹ̀ gbẹrẹgbẹrẹ, bí bá kalẹ̀ gbẹrẹgbẹrẹ yẹn, kí ni ebi kú náà ni. Bẹ́ẹ̀ tó bá ti wá sọ yìí pé ikú wá sọ ń jọ yẹn pé ikú náà ni ó gbẹ̀yìn wọ ìyàwó yìí nílé ọkọ ẹ̀, wọ́n á dági lù pa ni. Ìyẹn ló máa mú mi wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tẹ́ sọ. Ṣe rí ìgbéyàwó tí à ń sọ̀rọ̀ nípa èyí, a kàn máa ń wò wípé nǹkan adùn ni, nǹkan ayọ̀ ni, nǹkan igbá ni, àwo ni, àmọ́ ohun tó so mọ́ ó pọ̀, ó pọ̀ o. Ẹlòmíì á wọnú ìgbéyàwó tán lóbìnrin, á jẹ́ pé bíi kéèyàn wà nínú oven èyí tí wọ́n fi ń yan búrẹ́dì, bó ṣe ń gbóná tó yẹn, á dàbí pé bẹ́ẹ̀ ni ó máa wà. Bẹ́ẹ̀ náà ni ọkọ mi ń wò bá ṣe ìgbéyàwó tán báyìí, ohun tí ó máa kojú pẹ̀lú ìyàwó tó gbé yẹn, tó bá kẹnu bọ̀ báyìí, kò ní ṣe é sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹni tí ó bá mórí bọ́ nínú ọ̀rọ̀ ìgbéyàwó dé yìí, onítọ̀hún á jẹ́ pé Olódùmarè ó wà lẹ́yìn ẹ̀ tí kìí ṣe kékeré náà ni. Kò sọ́kùnrin tó sunwọ̀n, kò dẹ̀ sóbìnrin tó dáa, àfi ká manage ara wa. Bẹ́ẹ̀ nìkan bá sọ, màá sọ fún yín pé wọ́n kó o dànù. Tó bá sọ pé, tó obìnrin kan bá sọ pé 100% ọkọ òun ló fi dá, irọ́ ní ń pa. Tó obìnrin kan, tọkùnrin kan bá dẹ̀ sọ pé 100% níyàwó òun fi dá, irọ́ ní ń pa. Wọ́n manage ẹ̀, oníkálukú jọ manage ara wọn. Ibi tí management yẹn tó bá ti wá fẹ́ la ikú lọ, ó better kí ìpínyà ó wà ńbẹ̀.
Ẹ má bínú, Àǹtí Bíọ́lá Adébáyọ̀, wọ́n sọ wípé nínú comment wọn, nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn, so ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ bẹ̀rẹ̀ sí fi èsì padà pé à ó tiẹ̀ da tó bá ti fẹ́ lakú lọ, pé wọ́n ti pé ìyá pé ọkọ wọn nà wọ́n ni, pé ọkọ wọn ń fìyà jẹ wọ́n ni, ó nà wọ́n lọ́tùn, nà wọ́n lósì, pé pàálù ní pàálọ̀ la sì rèé. Àǹtí sì ti wá padà jáde, wọ́n ní kò sí tó jọ bẹ́ẹ̀ o, ọkọ àwọn ò tiẹ̀ lu ọ̀rọ̀ àlùfànṣá lásán sí àwọn rí, débi pé yóò yọ kùmọ̀ tàbí yọ ẹ̀ṣẹ́ kó wá di Anthony Joshua kalẹ̀, pé kò sí tó jọ. Ó dà, ṣé ìgbà tó wá ń sọ̀rọ̀ yẹn, àwọn kan tó wá bẹ̀rẹ̀ pé ṣé yẹn wá tó torí ni, pé ìyẹn túmọ̀ sí pé kò yẹ kí wọ́n á fọkọ yẹn sílẹ̀ ńgbà náà tó bá ti jẹ́ pé kì í náà wọ́n. Ẹ sì sọ pé tó bá ti lè lakú lọ ní kéèyàn yàgò fún nínú ìgbéyàwó.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ rẹ̀.
Tí a bá ṣe ìgbéyàwó, a máa sọ fún obìnrin wípé kì í ṣọkọ ẹ ló fẹ́ o, àwọn èèyàn ọkọ ẹ náà ni kó fẹ́ o. A máa sọ fún ọkùnrin náà wípé ọmọ burúkú ó ṣe é fẹ́ o, àna burúkú ni ò ṣe é ní o. Ṣe ti rí àárín méjèèjì nísìn? Ọkọ ó lè máa jẹ́ ẹni tí ó lè máa na ìyàwó ẹ̀ àbí gbé bákan bákan, kí àwọn ẹbí ọkọ kí wọ́n jẹ́ eléṣù. Ọkọ lè fẹ́ràn ìyàwó ẹ̀, kí ìyàwó náà kó fẹ́ràn ọkọ lójú gẹ́.
Ṣé rí ìfẹ́ hàn, ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́ hàn. Ṣé rí ìfẹ́ yẹn, tí obìnrin bá ní ìfẹ́ 100% sí ọkọ, even nǹkan kó má tẹ̀ tó 100%, káyọ̀ pé bíi 70 sí ọkọ, tóbìnrin bá ní sọ́kọ, àwọn ẹbí ọkọ yẹn á dàbí wípé ó ń lé wọn sá. Ṣó ti yé yín sìn? Wọn ò ní ní àǹfààní láti ṣe sí ọkọ wọn tó bó ṣe àmì sí ọmọ wọn tó bó ṣe yẹ.
Kí ló wá dé? Bóyá yẹn ṣe jọra bó.
Ṣe rí ìfẹ́ tí obìnrin bá ní sí ọkọ tó jẹ́ 70%, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ọkọ yẹn ni wọ́n máa wò níwò wípé, ah, rúùtù abọ́kọ̀kú kò fẹ́ kí èèyàn tẹ̀sùn mọ́ ọkọ ẹ̀, kò tẹ́, nítorí gbogbo ìgbà ni yóò fẹ́ máa prevent ọkọ ẹ̀ ní gbogbo àwọn ọ̀nà. Á prevent ẹ̀ financially, ìgbé kó má nà náà kùnà ẹ̀ ń gbọ́rọ̀ mi náà, ibi tó ti prevent ẹ̀ pé kó ṣọ́ owó náà yẹn, ìbínú náà ni ó dà fún àwọn ẹbí ọkọ. Ṣó ti yé sìn? Níbi tí ó ti ń prevent ọkọ ẹ̀ wípé, ah, ọkùnrin mi fẹ́ kó máa rìnrìn kùnrin, mi fẹ́ kó máa rìnrìn àrè kiri, tó sì jẹ́ pé ìdílé tó ti fẹ́ wọn, ìdílé wípé oníyàwó tó pọ̀ ni wọ́n ń fẹ́ ń bẹ̀, ìyàwó yẹn yóò di ọ̀tá ẹbí yẹn wípé, ah, kí ló ṣe ẹ́ nílé tiwa, àìfẹ́ àìṣe oníyàwó kan, àìṣe aláàṣọ kan, yóò dọ̀tá wọn bẹ̀. Ibi tí irú àwọn ọ̀tá yẹn bá ti wá bẹ̀rẹ̀ sí í wáyé, ìnira ló máa bẹ̀rẹ̀ sí í jẹ́ fún obìnrin yẹn. Tó bá dẹ̀ ti ń di ìnira fún, tí wọ́n ti ń sọ fún un wípé fòkó nìṣó, àwọn abẹ́ kanlẹ̀, problem ti ń dé o.
Problem ti dé.
Kò sí bó ṣe wù kó rí, kò lè gbádùn ọkọ yẹn. Kò ní gbádùn ọkọ yẹn mọ́. Ìgbéyàwó yẹn ti mẹ́rí. Ló bá dẹ̀ ń fi ọ̀run yàn wípé òun fẹ́ máa fọ̀run yàn àforí àfọrùn, ó lè bá nǹkan mi pàdé ńbẹ̀. Ó better nígbà tí ó bá ti rí i pé irú ọ̀nà bẹ́ẹ̀ ni wọ́n kí wọ́n gbẹ̀mí àbí kí wọ́n sọ ọ́ di nǹkan míì, wọ́n bá ra yàgò fúnra wọn, wọ́n dẹ̀ ní arrangement láàrin ara wọn láti máa tọ́jú ọmọ wọn, kò sí nǹkan tó láìfi ń bẹ̀ yẹn.
Pé n tẹ́ ń sọ báyìí ni pé tó bá sà ti jẹ́ pé in one way or the other, tó bá ti lè jẹ́ ní tó máa mẹ́mìí lọ, bá ṣe yà pa fúnra wọn yẹn, tó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, ó sàn.
Ìyẹn náà ẹ ti jẹ́ kí n lọ níbì kan o. Bí a ṣe sọ pé ọkọ ẹ̀ gentle, ó ṣe é mọ̀ yẹn, tó bá jẹ́ nìkan tí lóòótọ́ kì í ná ìyàwó, kò ń bú, kò ń lá, àmọ́ ó jẹ́ ẹnìkan tó yé ó ní ojú kòkòrò obìnrin. Tó bá wá ń ṣe yẹn, tó wá lọ ṣe ní ṣe wípé bóyá àwọn tí ó ń tó ń gbé kiri yẹn, tí wọ́n ro ire sí ìyàwó ilé ẹ̀ nǹkan, tí wọ́n dẹ̀ lè plan anything, tí wọ́n lè fi ẹ̀mí ìyàwó ilé ẹ̀ ṣeré, irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ara ẹ̀ ni o. Yàwọn pé ọkọ gentle, òun náà ìyàwó, wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n ṣe gbogbo, àmọ́ ó jẹ́ ní tó lójú kòkòrò obìnrin.
Wá jẹ́ Sìnà.
Ṣe é pé yẹn gan kì í ìyẹn ń ṣe domestic violence dáhùn sọ pé bóyá kó máa nà.
Ẹ̀sìn táwọn èèyàn máa ń sọ pé pápá nínú ẹ̀sẹ̀ kan, wọ́n ní mẹ́ẹ́ lolúwa wí, ẹ̀yàn lọ́lọ́run wí. Àwọn kan sì sọ pé men are ṣé polygamous in nature kọ́, pé kóbìnrin ya ó yẹ kó ti mọ̀ pé ọkùnrin o, ojú wọn ìgbébì kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ìyẹn kọ́.
Ìyẹn ni mo ti sọ pé tí obìnrin bá ní ordinary 70% ìfẹ́ sí ọkọ ẹ̀, kò lè fi ojú lẹ̀ bó sọ pé mẹ́ lọ́lọ́run wí. Obìnrin ò ní kò ní gbà.
Kò ní gbà.
Kò ní gbà o.
Ṣé ń tẹ́ wọn sọ báyìí ni pé kóbìnrin máa nífẹ̀ẹ́ 70?
Ṣé 30 ti tó ni?
Èmi máa Tẹ́mi bá lọ ṣe lecture fún lọ́kọláya, èmi á máa sọ̀rọ̀ kan fún wọn bẹ́ẹ̀. Tí n bá ti sọ, àwọn èèyàn kọ́kọ́ máa wò mí pé, "Ah, irú ọ̀rọ̀ ní bàbá yìí sọ báyìí?" Màá sọ, màá ní, "Ẹ má nífẹ̀ẹ́ ara yín o." Ah, àwọn èèyàn kọ́kọ́ wò pé irú ọ̀rọ̀ wo ni bàbá yìí sọ. Màá ní, "Ẹ fẹ́ràn ara yín ni o." Like ó yàtọ̀ sí love.
Kí ló tẹ̀ fi ní ẹ má love ara wọn?
Very good. Ṣe rí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ nípa yìí, tá a bá gbé sórí ìwọ̀n, á fi síbì kan ju ibì kan lọ. Ibi tó bá dẹ̀ fi sí ló máa ń ní problem. Ṣé ní yẹn sìn? Tó bá jẹ́ ọkọ ló nífẹ̀ẹ́ ìyàwó á ọkọ yẹn ló máa ní problem.
jù,
Tó bá jẹ́ ìyàwó ló nífẹ̀ẹ́ ọkọ jù, ní ó fi sí ọ̀dọ̀ ẹ̀ jù, òun ló máa ní problem. Ẹni tó bá nífẹ̀ẹ́ gan-an, tó bá ṣe nǹkan tí ò dáa, wàá sọ pé ò ní fẹ́ hurt ẹ̀. Ẹni tó yàn bá nífẹ̀ẹ́ èèyàn kì í fẹ́ hurt ẹ̀. Ṣé ti yé yín sìn? Àti sọ fún á di iṣẹ́ fún ẹ bẹ́ẹ̀. Tó bá like, nítorí pé mo fẹ́ràn ẹni o, arákùnrin, nǹkan tó ṣe yòókù díẹ̀ kí á tó. Ìfẹ́ ò ní jẹ́ kó o lè sọ ọ́ fún un wípé nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó, nítorí ò ní fẹ́ hurt ẹ̀, ò ní fẹ́ kó bínú wípé òun correct òun, ò ní fẹ́ kó bínú. Kíní yẹn yẹ rí i pé wíwé ìtẹ́ àwé yẹn tí ò lè balance yẹn, problem ló máa ń jẹ́.
Problem ló máa ń jẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ like ara yín, ẹ fẹ́ràn ara yín, àmọ́ ṣá ìfẹ́, nǹkan tó lágbára ni. Nígbà tí a máa sọ, wọ́n ní ìfẹ́ fọ́jú. Ṣé nǹkan tó dáa ni kéèyàn fọ́jú? Ẹni tó fọ́jú, bí wọ́n bá gbé oúnjẹ tí eṣinṣin wọnú ẹ̀, ṣé kò ní jẹ́ mọ́? Ẹni tó bá fọ́jú, tí wọ́n bá gbé, tó bá gbé aṣọ wọ̀, tí aṣọ yẹn dọ̀tí, kúkú nímọ̀ pé ó dọ̀tí. Á gbé wọ̀ bẹ́ẹ̀ náà ni, kódà yóò tó ẹ̀tún máa rìn, yóò máa ṣàkọlọ. Ìdí nìyẹn tó yẹ pé ìfẹ́ fọ́jú, ojú tó fọ́ yẹn, ó lágbára.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé irú àǹtí Bíọ́lá Báyọ̀ báyìí, wọ́n love ọkọ wọn ni ó kó bá gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí? Ṣàfẹ́ sọ pé wọ́n love ọkọ ni, ṣáàṣì fẹ́ sọ pọ́dọ̀ wọn ni kìíní ìfìsì, torí pé bóyá wọ́n love ọkọ jù yẹn pé àwọn méjì lè jọ love ara wọn bọ̀ ẹ́ sọ pé kò lè dọ́gba.
Wọ́n máa fi ibì kan ju ibì kan lọ.
Ṣàfẹ́ ní pé ọ̀dọ̀ tí wọ́n ló fìsì ni love yẹn fìsì lọ́rọ̀ fi rí bó ṣe rí.
Ṣé mọ̀ pé arábìnrin kì í ṣe pé ó sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Àmọ́.
Nígbà tí kì í ṣe pé a mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣòro fún wa ká tó lè sọ yìí pé ọ̀dọ̀ ẹnìkan ni ìfẹ́ yẹn ló fi sí ju ẹnìkan lọ nínú nǹkan tó ṣẹlẹ̀ mẹ́. Ó ṣòro fún wa díẹ̀.
Ó dà, bó bá rí bẹ́ẹ̀, àmọ̀ràn wo lẹ lè gba àwọn onígbéyàwó, àwọn lọ́kọ láya tó ṣẹ̀fẹ̀ wọnú ẹ̀ tàbí tó ti wọnú ẹ̀ báyìí?
40 ọdún tí mo ti fẹ́ ìyáálé mi nì.
Ìyàwó méjì lẹ fẹ́.
Bẹ́ẹ̀ ni, 40 ọdún. Ṣé bẹ́ẹ̀ náà ni mo fi dáa tó ni dábì jọ wà di àkókò yìí?
Òní.
Àbí bẹ́ẹ̀ náà làwọn náà fi sunwọ̀n tó dábì jọ wà di àkókò yìí? Rárá o.
Kí wàá ní àṣírí?
Nítorí wípé a jọ ń manage ara wa.
Báwo lẹ̀ ń ta sí?
Bẹ́ẹ̀ ni, mi ì jẹ́ kí ìfẹ́ mi, ìfẹ́ wọn kó máa pa mí bí ọtí rárá. Àwọn náà, wọn ò dẹ̀ jẹ́ kí tèmi náà kó máa pa wọ́n bí ọtí rárá o. Tó bá ti ń dà bẹ́ẹ̀, problem ti ń wọ̀, problem ti ń wọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ní jẹ́ kó ṣe rí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bí mo ṣe fẹ́ ìyàwó kejì yẹn, wàhálà ni ìbàjẹ́. Ogun ni ìbàjẹ́.
Ìbálẹ́jú ti Boko Haram.
Àájù ti Boko Haram lọ, nítorí wọn ní fẹ́ kẹ́lòmíì bá wọn ṣíà ìfẹ́ yẹn rárá àtọ̀. Àmọ́ nígbà tá a ti mọ̀ pé a jọ ń manage ara wa nìyẹn, ṣé di a dẹ̀ jọ fẹ́ràn ara wa ni.
Tí n bá fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ sí nǹkan kan tó kù díẹ̀ káàtó, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa gbéná wojú mi pé ọ̀gbẹ́ni wá, nǹkan tó ń ṣe yẹn mi fẹ́. Èmi náà máa dẹ̀ ṣe kíni, máa tètè caution ara mi. Táwọn náà bá fẹ́ ṣe kíní kan, bá ti wá ń bẹ arábìnrin ṣé ohun tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó, mi fẹ́ o. Ẹ rí, wọ́n máa wọlé wá bá mi, wọ́n á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wọ́n á dẹ̀ bẹ̀ mí. Ṣé rí ọkùnrin a nídìí ẹ wípé kí a máa wípé à ń jẹ gàba. Ẹ ṣe nǹkan mi ń gbà mí tó jẹ́ pé wàá mọ̀ pé ìwọ ló jẹ̀bi, wàá mọ̀ nítorí pé ọjọ́ ọkùnrin yẹn wàá ṣe wàá ga apá sókè. Gbẹ̀dọ̀ obìnrin tó bá ní làákàyè dáadáa, ó mọ̀ pé ìwọ ló jẹ̀bi yẹn, á tún wá bá ẹ, àwa kúnlẹ̀, àwa bẹ̀, ẹ má bínú. Ṣé orí ẹ má bínú orí yẹn, you will feel guilty. Wọ́n náà wá correct ara ẹ ní nǹkan tó ṣe yẹn, ò ní fẹ́ repeat ẹ̀ mọ́. So nǹkan tó wà nínú ọ̀rọ̀ ìgbéyàwó òun nìyẹn. Tí a bá ti mọ̀ ẹ́ pé èmi ò mọ lálébù o, tí ẹnìkejì ẹ náà mọ̀ pé òun náà lálébù, tá a mọ̀ pé àwọn méjèèjì, tá a mọ̀ pé a perfect. Pẹ̀lú ibi tá a bá ti ń rò wípé irọ́ o, èmi ni mo perfect, ẹnìkejì náà wò pé ah, problem ti ń dé o. Tóbìnrin bá ti sọ pé òun fẹ́ claim right, problem ni. Tọkùnrin náà bá ti wá ń wò wípé kò sí bí ó ṣe jẹ́, tí kò máa rò ní ọkàn rẹ̀ pé òun gan-an fúnra òun, òun ò pé. Ìyẹn ni nǹkan tí àwa méjèèjì tá a lè fi pẹ́ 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 kó tó di pé Ọlọ́run máa rí pé tó ẹ̀yin méjèèjì ó ti yá, ẹ mọ̀ bọ̀.
Ọ̀dà, ẹ ṣeun, olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta. Ẹ ṣeun o pẹ̀lú àwọn ọ̀rọ̀ àmọ̀ràn àti àwọn àlàyé yín látàárọ̀. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ láti ní nọ́mbà yín lọ́wọ́ ẹlòmíì báyìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí kàn wọ̀ lọ́kàn, ó dẹ̀ wò pé ah, wọ́n á fẹ́ láti kàn sí yín, tàbí láti pè yín. Báwo ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo náà lè pè sí?
Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ní gbogbo ìgbà ni mo máa ń mọ rírì yín. Mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ́wọ́ Elédùmarè, lágbára lọ́wọ́ Ẹlẹ́dàá, ibikíbi tí kálukú yín bá wà, àánú Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run Elédùmarè á máa dáàbò àti ìṣọ́ tó péye á máa wà lórí yín àti gbogbo dúkìá yín.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ olóòtú àti olùdarí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ọlọ́run ló lọ́pẹ́ o.
Ní agbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀ní mẹ́rí.
Àmín.
Ọ̀tá ò ní rí yín gbéṣẹ́ o.
Àmín.
Agbára lọ́wọ́ Ẹlẹ́dàá.
Àmín.
Gbogbo ohun tẹ́ bá ń ṣe nílé ayé yóò máa dùn mọ́ aráyé nú ni o.
Àmín.
Ìṣe yín ò ní báráyé nú.
Àmín.
Agbára lọ́wọ́ Elédùmarè, àti ẹ̀yin àti gbogbo àwọn ikọ̀ tí ẹ kó rọra tẹ̀jọ́ ń ṣiṣẹ́, lágbára lọ́wọ́ Elédùmarè, òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Ó dáa, ká tó máa yọ̀ǹda yín tán lórí ètò, lára àwọn nǹkan táwọn èèyàn ti pè mí fún, tí wọ́n sì sọ pé ah, àwọn gbé fún yín o, wọ́n ní tá bá ń sọ̀rọ̀ nípa gbígbé àṣà wa lárugẹ àti lílo àwọn nǹkan ìbílẹ̀ ìṣẹ̀ǹbáyé, àwọn nǹkan tá a jogún bá táwọn baba ńlá baba wa àti àjogúnbá lọ́dọ̀ wọn, wọ́n ní àwọn gbé fún yín. Àwọn kan ní àwọn táwọn sì ti gbà lọ́dọ̀ yín gan, wọn ló ń jẹ́ bí idán ni. Ẹ dákun, sí ẹ lè sọ ìkan, bóyá ẹ lè kọ́ àwọn èèyàn ní orí oògùn kan, ìyẹn bíi bóyá fún àìlera láti fi wọ àìsàn kan, ṣé ẹ lè fẹ́ yọ̀ǹda ẹ̀ àbí ká máa ṣe lọ?
Ẹ ṣé. Ṣe rí, lákọ̀ọ́kọ́, mo máa ń sọ nǹkan kan. Nǹkan tí mo máa ń sọ náà ni pé àwọn nǹkan ìṣẹ̀ǹbálẹ̀ wa, ìṣẹ̀ǹbáyé wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ kò yẹ kí a máa fi tàfàlà. Kò yẹ ká máa fi tàfàlà, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé lórí ayélujára báyìí, wọ́n á máa sọ oríṣiríṣi àwọn oògùn tí kò yẹ wọ́n tẹ̀ máa sọ lórí ayélujára. Ó ń jẹ́ kí
Ẹnì kan sọ ní, ó ní bàbá yìí, ó ní tẹ bá ń sọ̀rọ̀ báyìí, ó ní òun yóò ọmọ wo mínímíní bí ìgbà tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè.
Ó máa ń jẹ́ ní nǹkan yẹn, ó ń jẹ́ kí a máa kí iná àṣà wa yẹn kó máa jó àjórẹ̀yìn. Ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa wò wípé ṣé kìíní yìí ṣé bẹ́ẹ̀ ṣó rí bẹ́ẹ̀ ṣá. Nígbà tó jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ yẹn, ẹlòmíì nígbà bá sọ dé àárín kan, á ní ẹ pè ń fún ìdókù ìdókù yẹn tẹ́ wọ́n ní kí tó ẹ bá dẹ̀ wá pè fún náà, òfútù fẹ́ tẹ̀ náà ni.
Àṣà tí ò
Náà ni ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà mo máa ń fẹ́ ṣe àárò láti rí pé ká sọ eléyìí àbí ká sọ eléyìí. Ṣe rí níyì tí ẹ wá wí yẹn, tó bá jẹ́ ní àwọn nǹkan ìwòsàn ara àwọn yẹn, ó dáa.
Irú yẹn tiẹ̀ lèmi
ó dáa, ó dáa ká máa ká máa Ó dáa ká máa sọ ìyẹn fúnra wa ní orí afẹ́fẹ́.
Gbogbo aṣọ kọ́ làṣà. Àbí ká fi sínú ètò míì kẹ́ ẹ lè fi ṣàlàyé nǹkan
Tẹ́ bá fẹ́ ká kúkú ṣèyẹn ní Program ní odidi, ẹ rí i pé àwọn èèyàn á jẹ àǹfààní tó pọ̀ gan.
Odidi. Àwọn ẹja fi Ẹ kó àfojúsọ́nà sí àwọn ètò wa míì tó ń bọ̀ lórí eléyìí. Tó ẹ ṣeun, ẹ kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo etí àti ojú tí wọ́n ń wò àti tí wọ́n ń gbọ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV káàkiri gbogbo àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo ìkànnì yìí lórí ayélujára, ojú náà ò ní fọ́ o. Etí dẹ̀dẹ̀ fi ń gbọ́ wa, etí náà kò ní di. Aburú kéré ó tóbi kò ní ṣe ọlẹ̀ lọ́ọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa o. Máa wí pé àkókò lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri yóò dẹ̀ dá fún gbogbo wa.
Àmín. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ já mèrò yín lójú òpó ìsọfúnni, kẹ́ ẹ sì tún máa share ẹ̀, kẹ́ máa pín fáwọn ẹlòmíín lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tí mi mú wá fún yín lónìí kì í ṣe bí ọ̀rọ̀ Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rent ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rent ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ní lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rent ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà.
Àwọn báyìí, wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí oore ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí. Pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtú ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọ́n lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Éka 5 òun ni tí ń bì.
Ní bíbá yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní bíbá yìí. Wọ́n ní Fúlàní ń jẹ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè bíbá yìí. Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí kí là ń ṣe, àti rìtáyà kò ń bí iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn. Fantastic. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà, ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.